Ìrèdè ìrè màmá dé o. Ẹ ǹlẹ́ o ẹ̀yin ará, bá a bá porí ajá, ajá àgbó, bá a bá porí àgbò, àgbò akàn gbọ̀n gbọ̀n gbọ̀n. Béèyàn bá porí Àtọ́kẹ́ Aláṣọ Òkè, kò sí nǹkan tẹ́ rí o tó ju aṣọ òkè lọ́pọ̀ yanturu lẹ́nu ọ̀nà yín. Ìdí ni wípé èmi ti bá wọn rajà, mo ti débẹ̀, mo mọ̀ wípé Àtọ́kẹ́ Aláṣọ Òkè gangan lẹni àkọ́kọ́ tó yẹ kó máa wá sọ́kàn yín bẹ́ẹ̀ bá fẹ́ raṣọ òkè, nítorí àwọn aṣọ òkè tí wọ́n ń tà ojúlówó ni o, látòrí fìlà tó fi dórí aṣọ téèyàn wọ̀ sọ́rùn, tó fi dórí ṣòkòtò àtàwọn nǹkan mèremère míì téèyàn ń faṣọ òkè ṣe. Ẹ wo bí, yàtọ̀ sí wípé wọ́n ń taṣọ òkè, ojúlówó ló tún jẹ́, kì í ṣe irú àwọn eléyìí tẹ́ fọ̀ lẹ́ẹ̀kan náà tí gbogbo ẹ̀ ó kàn bómi lọ. Mo ra fìlà 10 lọ́wọ́ wọn látìgbà mo sì ti rà, wọn kábàámọ̀ pé mo ra fìlà lọ́wọ́ wọn. Torí ìdí èyí, gbogbo ẹ̀yin tẹ́ ń láǹfààní àti wò mí lónìí, ẹ ra fìlà yín, ẹ ra aṣọ òkè yín fún àwọn ìnáwó ńláńlá àti ìnáwó kéékèèké lọ́wọ́ wọn o, nítorí wọn ò ní já yín kulẹ̀, ó dá mi lójú. Ẹ wo Àtọ́kẹ́ Aláṣọ Òkè wà ní orí ẹ̀rọ ayélujára gbogbo. Ẹ lè dórí Instagram, Àtọ́kẹ́_aláṣọ òkè ní lórí Instagram. Bẹ́ẹ̀ bá sì dórí X, Twitter, ẹ rí Aláṣọ Òkè náà níbẹ̀. Lórí WhatsApp, ẹ rí nọ́mbà wọn. Ẹ wo bí, ẹ má gbàgbé wípé Àtọ́kẹ́ Aláṣọ Òkè gangan lẹni tí ó yẹ kẹ́ ẹ máa bára jà. Ire o ẹ̀yin ará.